Wàsíù Àyìndé, you are overrated. You are overrated. Not on my watch. Ni máa fẹ́ ṣe nǹkan ni máa pè ẹ́. Wàsíù, you are overrated. Mi ìmọ̀ àwọn tó yìí ń pè ẹ́, mo dẹ̀ mọ̀ pé kò ń ṣojú lásán. Wàsíù, ó ṣògùn ni. Sórí ewé dẹ̀ máa ń sunko. Wàsíù, ewé máa ń sunko. I just want you to know that. Ewé máa ń sunko. Sórí kò dẹ̀ kò sí gbogbo nǹkan tó lówó lè ní láyé yìí. Wo máa tó kú yẹn, man Access Bank tó kú yẹn, àbí kò yẹ Wàsíù? Kí ló ṣe lè ṣé TikTok ti hang? Tó bá ń gbọ́ mi, má rò bí pé wọ́n rán mi sí ẹ. Èmi ti sọ fún ẹ, voice for the voiceless làwa. Tí n bá rí anything, máa sọ. Kò sí nǹkan tí yàrá yà yín lè ṣe fún mi. Èmi máa ń sọ kinní yẹn. Tó bá ṣọ̀ fún yín, ẹ wá bá mi níbi tí mò ń gbé ń bí. Ìwọ tó bá dẹ̀ feel pé mò ń bú ẹ àbí mò ń defame character ẹ, gbé mi lọ sí court ní UK. Ridicule tẹ máa ń ridicule àwọn èèyàn Nàìjíríà yẹn kò débi báyìí. Wàsíù Dáńkú, short put. You are evil, Wàsíù. You are evil. I don't know mi ń bọ́ àwọn tó mingle pẹ̀lú ẹ. I used to like you very very well because you are somebody, ìgbà tí mo ṣe justice, tí mo ń ja fracas, you advise me pé you know my daddy, but all of a sudden, bí o ti lọ kojú bá àwọn oògùn burúkú, o ti jáwọ́, o ti ṣògùn kọjá kádàrá, o ti wá di ọ̀dájú abiyamọ. Wàsíù Àyìndé. Àjọkẹ́ Fashions. Ṣe rí àtìgbà tí lady yẹn ti wà ń kékeré, bí ṣe gbọ́, because mo ṣe investigation ìgbà tán sọ̀rọ̀, mo ṣe investigation. Àtìgbà tí lady yẹn ti wà ní kékeré ló ti máa ń sọ pé Wàsíù yìí máa kọrin fóun. Ẹ bá mi dì í mú. Wàsíù yìí máa kọrin fóun. Ojoojúmọ́ ló máa ń sọ̀rọ̀ yẹn. Làjọkẹ́ Fashions yẹn, ó wá pé 50 ní last week. Ó ti ń best human being. Ṣé yóò gbọ́dọ̀ máa bẹ́lẹ́gùn ṣiṣẹ́ náà kó má wà heartless? When you see them, you should run away from them. They are evil from the pit of hell. Àtìgbà tọ́mọ yẹn ti wà ní kékeré ló ti máa sọ pé tóun bá dàgbà, Wàsíù Àyìndé yìí máa kọrin fóun. Ṣé ń gbọ́ mi? Baby yìí dẹ̀ pé 50 ní last week. 2 years ago ló ti ń plan birthday 50. Ó gbé Wàsíù Àyìndé wá láti Nàìjíríà, àti ọ̀sẹ̀ kan ló ti bẹ̀rẹ̀ birthday yẹn. Láolúgbẹ́njọ́, Bọ́lájí Sax àti Wàsíù Àyìndé ló gbé wá láti Nàìjíríà. Mo ò mọye tó sọ fún Bọ́lájí Sax, mo ò mọye tó sọ fún Láolúgbẹ́njọ́, ṣùgbọ́n with receipt, £30,000 ló sọ fún Wàsíù. With receipt, £30,000 ló sọ fún Wàsíù. Ó gbé Oríṣílé náà wá láti Nàìjíríà. Oríṣílé, you are a broadcaster. Lọ́wọ́ nǹkan tó máa fi clear ohun ẹ yẹn. Oríṣílé, lọ́wọ́ nǹkan tó máa fi clear ohun ẹ yẹn. Your voice is not giving, it's your tummy that is giving. Dẹ̀ lọ́wọ́ nǹkan mú mẹ́pọ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ ni Ọlọ́wọ́ bá mi wọ ọmọ ẹ̀. Lọ́wọ́ nǹkan tó máa fi ṣí dúdú ẹ̀ yẹn. Dúdú ẹ̀ yẹn is not giving. Lọ bí Elégùṣì with receipt. Instagram ẹ̀, comment ni. Ẹ bá mi comment kí n mọ̀ pé wà lórí line ní Instagram. Kí la máa wá ṣe ń sìn àti dànkọrú ń bíbá yìí? Ṣé ń gbọ́ mi? With receipt, yes, £30,000 ni Wàsíù gbà. Now, that is not the bone of contention. Ṣẹ́rí, sometimes Ọlọ́run sọ pé your ways are not my ways. Ibi tí Làjọkẹ́ ti máa jẹgba lọ́wọ́ tèmi ni. Gbogbo èèyàn tó mọ̀ Làjọkẹ́ Fashion, Làjọkẹ́ Fabrics, ọmọ Jésù ni, èèyàn bíi tèmi ni. Oh, she's a gospel lady. Ṣé ń gbọ́? Làjọkẹ́ Fashion, she's a gospel lady. But because ó ti ní pinnu lọ́kàn ipò òun fẹ́ gbé Wàsíù, òun like Wàsíù. Àǹtí mi Tọ́pẹ́ Àlàbí wà ń bẹ̀, ò gbé wá. Àyàmàpè kí ọlá ò gbé wá. Láolú kì í ṣọmọ tó ń lọ party, kò kí ń ṣọmọ ògbóró. Ìyẹn Làjọkẹ́ Fashions, kò kí ń ṣọmọ ògbóró. Ṣé ń gbọ́ mi? Ó wá lọ pé Wàsíù. Wàsíù tó pẹ̀ kọ́ ló bí mi nù o. Ẹ̀yin lẹ lówó yín, ẹ máa ná lọ ibi tẹ́ bá ná dé ni. Wàsíù wá dé, ẹ máa gbọ́. Wàsíù dé sí party yẹn lóòótọ́. Wàsíù kọ̀ yẹn, ó kọ́kọ́ fi yẹn sí stage. Ìgbà tó máa gorí stage, ẹ.
Alihamdulilayi, alhamdulilayi, wọ́n ti ní mo ní wá o, mo dẹ̀ ti dé London o. Ó kàn yín, ó dákẹ́. Òun gangan ló sọ fáwọn ọ̀rẹ́ àti ẹni tó ń ṣe birthday pé ṣọ́ ti ready láti fẹ́ jó. Wàsíù gangan ló pè wọ́n. Ṣé ń gbọ́ mi? Àwọn people yìí dẹ̀ lọ wọṣọ, wọ́n wọṣọ pẹ̀lú ní nǹkan, wọ́n dé orí stage. Gbogbo tí Wàsíù fi kí girl yẹn oní nǹkan kojú ẹ̀ẹ̀mejì ló dárúkọ girl àtàwọn ọ̀rẹ́. £30,000, 12 minutes ló fi kọrin fún girl yẹn. After 12 minutes, àwọn ọ̀rẹ́ Wàsíù kó èèyàn 20 wọ party yẹn. The fact pé wọ́n sọ fún wọn pé ẹni tó bá raṣọ ló máa wọlé, gbogbo protocols wà láti wọnú party yẹn, but Wàsíù sọ pé èèyàn 20 tòun, òun máa kó wọ. Tí ò kúrò lórí stage, ó lọ jókòó ti àwọn boys yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ lówó. Kò wá kọrin fún girl yẹn mọ́, àwọn ọ̀rẹ́ tó kó wá ló wá ń kọrin fún. Who does that? Wàsíù, bẹ̀rù Ọlọ́run. Owó tó gbà yẹn kò ní mú ẹ lọ́wọ́. Mo ti sọ, tó bá pè mí mo ní party yẹn ni, àbí mo wọ́n party yẹn, ó ní farare lọ. Mo mọ̀ pé o ní bodyguard, ṣùgbọ́n màá ṣe live video, màá yẹ̀ yẹ́. 2 hours 30 minutes, 2 hours, 2.5 hours ni Wàsíù fi lọ jókòó ti àwọn ọ̀rẹ́ ẹ̀. Kò kọrin fún girl yẹn mọ́. 12 minutes péré ló fi kọrin fún girl yẹn. Abẹ́gbọ́, ó wá lọ jókòó ti àwọn ọ̀rẹ́. Bó dẹ̀ ṣe ṣetán níbi tó jókòó sí yẹn, ó dẹ̀ gbé báàgì ẹ̀, ó dẹ̀ lọ. Wàsíù dẹ̀ lọ. Girl yẹn ń sunkún débi pé, girl yẹn ń sunkún débi, abẹ́ ń gbọ́ mi? Wàsíù dẹ̀ lọ. After ó kọrin 12 minutes fún nìkan, ó kọ 2.5 hours fáwọn ọ̀rẹ́ ẹ̀, ó dẹ̀ lọ. Ibẹ̀ náà ló ti ń pàṣẹ fún wọn. Ẹ wá sọ fún mi pé Wàsíù ò tọ́ nǹkan lákò lògùn. Wàsíù, ewé àsùnkò lọ́bẹ̀ àwọn bàbá ńlá bàbá ẹ̀ tán ṣe oògùn yẹn, ewé sunko. Wọ́n ná dọ́là fún Wàsíù. Wàsíù ní kó má ná fóun, pounds ní kó ná fóun. Ìmí nǹkan mẹ́fà fún Wàsíù, lóun ò fẹ́ dọ́là, ó dá padà fún wọn ni, ó jù padà fún wọn. Eléré wo ló lè ṣe bẹ́ẹ̀? Wàsíù ṣoògùn kọjá kádàrá ni. Wàsíù, mo wá sọ fún ẹ lẹ́ni, lọ pa petition ẹ pọ̀ mọ́ tẹlẹ́gùṣì, kẹjọ wá pàdé mi. Ẹ ní ṣe oríire, ẹ̀yin olórí burúkú. Tó bá fi dídá mi ni Wàsíù, ò ní rájẹ jẹun mọ́. Ó ṣe gbogbo ẹ̀ náà, kò wọ́n lára ẹ̀. Ó kọrin, wàá kọrin láti Monday to Sunday, ò nísinmi, ó ti wá ń ugly. Lọ́wọ́ bó ṣe rí ní 5 years ago, 10 years ago. Wàsíù, ju dọ́là yẹn, ó jù padà sí wọn ni. Ó ní kọ́ máa ná òun dọ́là, ó ní pounds. Gbogbo wọn náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ pounds jáde, wọ́n dẹ̀ ná. What the F? I lè imagine. Olórí burúkú wọn yìí o. Àníṣe gbogbo wọn àbí àgbà ni wọn, àbímọ má wò ní gbogbo wọn, àwọn boys. Ọmọlọ́mọ níjọ́ nǹkan ẹ̀yẹ, ó wá sọ ọ́ díjọ́ ìjọ ẹkú ẹ̀. Wàsíù, $30,000, £30,000. Wàsíù, ó mọṣẹ́ tọmọ ìṣe tó fi kójọ, ó mọ loan tó gbà tó fi kójọ, ó mọ nǹkan tó ṣe tó fi kójọ, nínú òtútù, nínú òjò, nínú ẹ̀rùn, nínú kó lọ sí abroad, kó lọ raṣọ tó fẹ́ tà. Gbogbo èrè ẹ̀, ó fẹ́ fi mú ìlérí ẹ̀ wá sí ìmúṣẹ ipe mo ti sọ pé Wàsíù ni ló máa kọrin fún mi jọ́ kan. Ó dẹ̀ pé ẹ́, kí ló mú ẹ tó gba owó yẹn ìgbà tó mọ̀ ẹ́ pé ò ní kọrin? Ojú kòkòrò náà ló sọ ẹ débẹ̀, Wàsíù, because if I were you, máa judge you. Gbogbo ìlágùn tọmọ yẹn fi kówó yẹn jọ, ó máa bí ẹ. Wàsíù, wàá fi wo àìsàn, wàá fi wo àìsàn, wàá kọ̀ déédéé gbọ́ pé gbogbo nǹkan hòtẹ́ẹ̀lì tó kọ́ níjẹ̀bú Òde ó gbiná ni. Nǹkan kan ló máa fi ṣe Wàsíù. Ìkànnì ẹ, you are wicked. Àwọn wo ló ń gbọ́ ẹ náà? Orí burúkú tó ń ṣe lẹ́kọ̀ọ́ yẹn, òròbó débí wà láìta láìsúnmọ́ bíi láìyàzìm. Wàsíù, tí n bá wà ní party yẹn, mi lè súnmọ́ ẹ because ó ní bodyguard, but màá ṣe live video, màá yẹ̀yẹ́ ẹ, màá yẹ̀yẹ́ ẹ, màá kọ́ ẹ lábùkùn, màá sórí. Mo sọ, mo ní gbogbo àwọn ọ̀rẹ́ girl yẹn gan, mo sọ́rí, idiot ni wọ́n. Girl yẹn náà dẹ̀ wó kó lọ, ọkọ girl yẹn náà dẹ̀ fílẹ̀ kó lọ. Wàsíù.
Màá kún ẹ lábùkù kí n má mọ girl yẹn rí. Màá ò ní lọ, a máa disgrace ẹ mẹ. Mo máa pọ ní bodyguard, a lè súnmọ́ ẹ, a lè nù ẹ, but màá ṣe live video, màá yẹ̀yẹ́ ẹ, màá pariwo ẹ fáyé. Ìkànnì ẹ, ò lè ní ẹ, ó lè ní ẹ. Wàsíù, you are wicked. Abájọ náà lára ẹ, wàá kọrin láti Monday to Sunday. Àkùkọ gàgàrà tí ò fẹ́ jẹ́ kí kékeré lọ kọrin bíbá. You want to be everywhere. Monday to Sunday ló ń kọrin. Èrè kí ló jẹ́ fẹ́nìyàn tó jèrè gbogbo ilé ayé, tó fi ẹ̀mí rẹ̀ sílẹ̀? Wàsíù, ó dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ náà, kò wọ̀n lára ẹ̀. Wo bó ṣe rí ní party ọmọ yẹn, ó wá ti dúdú dúdú, ẹ ti ṣá. Ìgbà tó ò ní sùn, tó ò ní sinmi, oní seafood ọkọ̀ ìsọnù, ò ní sùn, ò ní sinmi. Ẹ wàá ṣeré o because you feel Kọ́ládé Ọ̀nànúgà ọ̀nà ẹ ló mú ṣàìdédé làkọ̀ gbúrò ẹ̀ mọ́, àkọ̀ gbọ́ bọ̀bọ̀ yẹn mọ́ ni. Pasuma, daddy mi, daddy mi ló ń pè ẹ́. Ẹ tí ò bá ṣe kọjá yìí náà, Ṣólẹ́ẹ̀kì wà ń bẹ̀ yẹn, Ṣólẹ́ẹ̀kì wà ń bẹ̀, he sings properly. Sunday Sunny Melody wà ń bẹ̀. We have good musicians here. Àṣejù náà ni. Ẹ jẹ́ ká fi ti Wàsíù lẹ́sìn. Ṣé lẹ́yìn ọmọ London yẹn, kò ń ṣe gbogbo yín o, ẹ máa ń sáré kọjá kádàrá. Lájọkẹ́, I will blame you too. Ìwọ ọmọ Jésù, ìwọ tó jẹ́ pé ìyá àdúrà lọ́mọ ẹ̀ sí ọmọ ṣọ́ọ̀ṣì. Wọ́n ní Bíbélì sọ pé we should not be equally yoked. Ṣé o fẹ́ ṣe èmi náà 1,000 tó kó fún Wàsíù yẹn, o lè ná dájẹ́ ẹ̀ fáwọn people yìí. Moreover, Láolúgbẹ́njọ́ wá sẹ́ o, kó kúkú sọ pé kí Láolúgbẹ́njọ́ kọrin. Jẹ́ kí n sọ Lékè Levite, ẹ ṣe, òun náà wà ń bẹ̀. Dáyọ̀, Dáyọ̀, ọkọ bọ̀dá mi, kí ló pẹ̀, ọkọ Vicky, Vicky, Vicky Silver, gbogbo wọn yẹn wà ń bẹ̀. They sing very well. Díyà òjò, orin ẹyọ kan ló máa kọ. Ṣó fine gan, ṣó fine gan. Á jẹ́ káwọn tó ń jó kọ́ máa jó bí wèrè. Ìyẹn kọ́ ni mò ń sọ. Àbí kan tí mò ń sọ òye yín? Bíbélì sọ pé we should not be equally yoked. Abẹ́ ẹ̀gbọ́n mi, ìwọ ọmọ Jésù, ò pé gbogbo àwọn olórin gospel, ìkọjá àyè náà ni, ìkọjá àyè náà ni, because tí ò bá ń ṣe ìkọjá àyè ni, Ọlọ́run sọ pé my ways are not sí ẹ̀yẹn. Ẹnu ẹ̀ àtẹnu ẹnu Ṣẹ́gun Johnson àtẹnu Sanwó-Olú, ó dàbí ìdérí ọtí, ó dàbí ìgbà tí yàn bá ń súfèé. Lips ẹ̀yẹ mo kàn like lára ẹ̀. Ṣé ń gbọ́ mi? Kí ni mò ń sọ lọ? Ìwọ ń sin Ọlọ́run ní ìkọ̀kọ̀, Làjọkẹ́ Fashions, ṣùgbọ́n ò fẹ́ sin Ọlọ́run ní gbangba. Ìtorí tó bá fẹ́ sin Ọlọ́run ní gbangba ni wàá gbé àgọ́ Portable wà lamẹ́ríkà. Ọmọ Lálọ́mí, plane nìkan ló máa wọ̀ dé London. Ṣé ń gbọ́ mi? Jésù mi ń sọ pé ìwọ tí gbogbo ayé ti mọ̀ ẹ́ mọ́ mi, ó wá fẹ́ fi mí pamọ́ níjọ́ nǹkan ẹ̀yẹ, ó gbé àwọn tó máa yìn mí wá. Olóńgbé lọ́lọ́lọ́lọ́lọ́, ọ̀rọ̀ ìfẹ́ o, lọ́lọ́lọ́lọ́lọ́, adébẹ́ndé mi o, ànábọ̀ mi o. Ìtàn ló máa pa wọ́n ti fìtàn ṣe storyteller. Làjọkẹ́, Ọlọ́run àfòfò rẹ̀ mi o. Jehovah will replace your loss. Mo dẹ̀ gbàdúrà fún ẹ, wàá ṣe 60, wàá ṣe 70, wàá ṣe 80. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bu, ẹ má bú Làjọkẹ́ o. Ẹ̀yin tẹ́ lọ party, ẹ má bú Làjọkẹ́. Nǹkan tó wùn láti kékeré ẹ̀ ni. Wàsíù ló ṣorí burúkú. Ṣé TikTok tún ti hang ni? Àti ẹ̀mọ̀ bí eléyìí ti hang sí ìgbà tí ó sojú mi bẹ̀. TikTok tún ti hang. Àbí kò yẹ yín? So tí Wàsíù nìyẹn. Talẹ́jọ́ kàn báyìí? Mercy Aigbe àtọkọ ẹ̀, ẹ bá mi pè wọ́n súnmọ́ bí. Ẹjọ́ ò kí ń jẹ́ tẹni ká má lè dà. Mo ń bọ̀. TikTok tún ti hang. Ẹ ṣáà ní sùúrù. Ẹ bá mi tag Mercy Aigbe. Lọ́lọ́lọ́lọ́lọ́lọ́, ọ̀rọ̀ ìfẹ́ o, olóṣì, ọ̀rọ̀ ìfẹ́ tó fi mú àgùnmánìyè èyí epo làjẹ́, ọ̀rọ̀ ìfẹ́ tó fi mú títí, ọ̀rọ̀ ìfẹ́ o, consolidation mi, consolidate o, ọmọ àbùkì mi, àbùkì mi yé o. Wàsíù, Orí ẹ̀ burú. Ẹ̀yin tí máa fi ẹgbà jálẹ̀ kẹsẹ̀ yín pọ̀. Ilẹ̀kẹ̀ tí ó tiẹ̀ kí ń rọ̀rọ̀ mọ́ wa. Wàsíù, ó kí ń rọ̀rọ̀ tó máa ń ròyìn mọ́. Àwọn olòṣì, àwọn ẹni ìtàn family. Àfìgbà tí Wàsíù mú fídíò mi wálẹ̀, orí ẹ̀ burú Wàsíù. Ó ti mú fídíò mi wálẹ̀. Wàsíù ti mú TikTok wálẹ̀. Ṣé mo ti bú yín ni sá? Wàsíù, ṣé mo ti bú yín ni? Ẹ Wàsíù, mi ṣáà ti bú dádì mi. Ẹ jọ̀ọ́, ṣé mo ti bú wọn ni? Dádì mi. Ẹ jọ̀ọ́, ṣé mo ti bú wọn? Ṣé mo ti sọ̀rọ̀ jù ní? Ẹ TikTok. Ǹjẹ́ àti sọ nǹkan kan? Àbí kí ni mo ti sọ? Wàsíù, stop flagging. Combination of olórí ibú dédé ní gbogbo yín. Àti wà tọ́ba Lẹ́kí. Ṣé yóò kọ́ gbọ́dọ̀ bọ́ba Lẹ́kí náà ṣe kó má ṣorí ibú kiri? Ṣé rí gbogbo èyí tí mò ń ṣe fún yín? Mo fẹ́ kí petition mi pọ̀ ni o. Petition for the petitionless. Ẹ̀yin olórí burúkú. Àfẹ́ẹ̀rí ni máa wọ Nàìjà. Máa wọ Nàìjà, máa bọ́ta. Tí bá débi, máa fi fídíò tí mo fi wọ Nàìjà wọn. Máa gbé yín láńdíkàpù. Ẹ jọ̀ọ́, ṣé mo ti bú dádì mi jù? Ṣé mo ti bú ọkọ Wàsíù? Ẹ̀yẹ flag mi ò tẹ́ ẹ bá fẹ́ káyé yín bàjẹ́, Wàsíù, ẹ̀yẹ flag mi ò. Ọ̀rọ̀ mi máa ń wùn dùn wọn. Ìwò tí gbogbo wọn wò mí bíi pé kó pa mí ni. Ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ gbọ́ mi? Ìwò tí gbogbo wọn máa ń wò mí bíi pọpọ, bíi pé kó pa mí ni. Ẹ lè rẹ́ mi pa o. Ẹ jọ̀ọ́, ṣé mo bú Wàsíù? Wàsíù, stop flagging my TikTok. Àṣànà ọkùnrin. Orin kan ẹ̀ náà ni. Kí ló ń kọ tí mo lè kọ? Àṣejù ní Wàsíù, Kọ́ládé Ọ̀nànúgà ti tó. Àṣejù ní Wàsíù, Kọ́ládé Ọ̀nànúgà ti tó. Olóṣì, ó ti gbadé. Gbogbo èyí tẹ́ nǹkan fújì pátá. Tí Wàsíù Àyìndé ò bá kú, ẹ̀ lè rógo yín lo. Ẹ lọ wò ó sì yìí o. A lọ gbé orin kan sísìn yìí o. Èmi ló ń ta sí indirectly yẹn o. Gbogbo èyí tẹ́ nǹkan, gbogbo ẹ̀yin oní fújì, ẹ lè rógo yín lò. Tí Wàsíù ò bá kú láìkú ẹ̀gìrì, ẹnìkan ò lè fi kíní kan ṣe gbẹ̀dú lọ́rọ̀ Wàsíù. Ẹ lè rógo yín lò. Ìyẹn fún ẹnìyẹn. Làjọkẹ́ Fashions, I wish you many more years in perfect health. Làjọkẹ́ yìí sì mi mọ́ rí. Àánú ẹ̀kọ́ ṣe mí ni, àánú ajé ṣe mí. I'm not famsing you, and I don't want to, you don't need to call me. Nobody needs to call me to say thank you. I'm just doing my own as a blogger. As a celebrity blogger. Mo ti di celebrity blogger sí. Èmi táwọn Elégùṣì ń wá, táwọn Wàsíù ń wá, táwọn ọlọ́pàá alágbọ̀n ń wá, tí Sanwó-Olú ń wá. Celebrity blogger. Yes. So, assume pé o ṣe party yẹn, ó dùn lárinrin. Ṣó ti gbọ́? Ìwọ ṣáà fi Wàsíù lẹ̀. Ibi la máa jókòó sí. Ẹ máa pè mí wá rán mi létí ọjọ́ èní ni. Ẹ fi Wàsíù sílẹ̀ o. Ẹ fi sílẹ̀ kó máa ṣe lọ. Ẹ rí bó ṣe rí. Skin ẹ, his skin is not skinning. Ó lọ bẹ́lẹ́gùṣì kó fún ẹ ní cream tó ń lò. Wo bó ṣe ṣá. Ṣáà lọ sí mi. Lọ sí mi torí òun gba gbogbo owó náà. Àrí lára ẹ̀. Ó kúkú gbé. Ó dàbí irin àwọn àgbẹ̀dẹ. Ẹ mọ àwọn tó máa ń ṣe goldsmith. Ẹ mọ orin tó máa fi ń lu gbà gbà gbà. Bí Wàsíù ṣe rí nìyẹn. Shot put. Ó dàbí ìgò Mates ìkà. Àwọn wo ló ń pọn ilé? Tí bá wà party yẹn, máa yẹ̀ yẹ̀, máa rubbish yẹ. Ó tún gba aṣọ ọ̀fẹ́ o. Wọ́n tún fún lọ́ṣọ aṣọ lọ́fẹ̀ẹ́ o. Ó tún kó èèyàn 20 wọlé. Who does that? Àbórí gbogbo yín burú ni. Ẹ ṣe. Wà ló fẹ́ kọ́ àwọn olóhùn kan. Àwọn olóhùn tí mo mọ̀ rí kan. Wà ló fẹ́ kó wọn wọ party mi. Ṣáyé ń ṣe é ni, Wàsíù. Àbólórí burúkú ni gbogbo yín. Ìtọ́jú ẹ fẹ́ ró kọ pé Wàsíù wá party yín. Who is Wàsíù? Láolúgbẹ́njọ́ máa kọrin yẹn ń jọ yẹn. Ó máa fún yín ní bàbá àlùjọ. Ẹ jó ẹ̀ ní mọ́bí tí tẹ park mọ́tò yín sí. Sunny Melody Ṣọlẹ̀. Kí ni mo ṣe? Kí ni tí mo gbàgbé ọkọ sister mi Vicky, Vicky Silver. Tí bọ̀dá yẹn bá kọrin, òun ló bá, bọ̀dá yẹn ló máa wá ń kọrin.
Ní Kórè Jerusalem. Mo má tó fi 30,000 gbé wá. Ó wá kọ́ tó wá lọ. Wàsíù ò ní mo reserve ètò kù. Tó bá bí ìyá ẹ̀ dá, èmi ò tiẹ̀ lè pẹ́ sí party mi náà. Kí ló fẹ́ wá kọ́ mbẹ̀? Ọlọ́run lèmi máa ń sìn. Lẹ́yìn kí n pe gbogbo àwọn gospel 30,000 yẹn, kí kó wá fi sí gbogbo àwọn gospel dìde kọ́ máa bọ̀ ní London gan. Màmá ẹ̀ pé mo kọrin. Wọ́n wá náà lọ party bẹ́ẹ̀ tó lọ wake keeping. Ọmọ ọlọ́mọ ṣe 50 birthday. Wàsíù mú ó mú 50 birthday Làjọkẹ́ Fashion, ó sọ yẹn di wake keeping mọ́ lọ́wọ́. Olóbùṣọ́ àgbàyà. Níní skit ni lámọ́tà ìgbà tí ò ṣí èrè àti dókítà tó ṣe BBL fún náà kọ́kọ́ máa jù sẹ́wọ̀n. Skit ní BBL yẹn. Mr. Mana Ẹkúndayọ̀, Olúwa ṣẹ́kù mi dayọ̀, bàbá gbọ́wọ́lé mi, fà mí sókè o, ó gbọ́wọ́lé àná ó lọ́lọ́mọ gbọ́wọ́lé mi. Mi ìbá dárúkọ bàbá rà, sorry, mi ìbá dárúkọ Ajídára, ṣùgbọ́n Ajídára ṣẹ̀ mí. Ẹ rí pé mo kì í fàmùsì ẹ̀ mọ́. Ajídára, tó bá ń gbọ́, ó ṣẹ̀ mí. Mi ìdẹ̀ tí ìráyè ẹni Ajídára ṣé kọ́ lè sọ pé yín big girls. Ìṣẹ́gun Johnson, Ìṣẹ́gun Johnson, ẹ ṣáà máa fẹ́ yẹ kí n bú Ṣẹ́gun Johnson, ọ̀rẹ́ mi ni agùnmánìyè, àfi kó mú ẹnu yẹn kó ṣù síwájú bí ìdérí ọtí. Ṣó fàìn gan, ṣó fàìn gan, ṣó àwa mú kíẹ̀kíẹ̀, àwa sọ pé. Ṣẹ́gun Johnson, ẹ kàn máa fẹ́ jẹ́ kí n bú Ṣẹ́gun Johnson, ẹnu ẹ̀yẹn ni mo máa ń wò tí bá ti ń wo. Ẹ jẹ́ ká filẹ̀, gbogbo wọn lọ̀rẹ́ mi, gbogbo wọn lọ̀rẹ́ mi. Yeah, now ẹ jẹ́ ká sọ bí tá à ń lọ. Mo rí fídíò kan tó ń trending, ẹ jẹ́ kí n sọ òyìnbó illiterate. Mo rí fídíò kan tó ń trending lórí internet. A máa gbé wọ́n bó ṣe gùn, bí kíákíá ṣe gùn ló ṣe ń jó. Má bú mi o kíákíá o, mo pẹ̀lú àwọn tó ń wù ẹ́ o, má bú mi o. Opinion ni opinion, bà fòkò fàjà. Máa caution ara ẹ tó bá ń jó, wàá máa náwó gíàgíà, wàá máa nẹ́sẹ̀, wàá máa jupá, wàá máa láà ń ṣe jupá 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 jupá, láì ṣe orin jupá jupá ló ń kọ fún ẹ. Ṣó fún nǹkan yẹn? A máa jó ṣàpàlà ṣàpàlà, kò comport ara ẹ. Bó ṣe gùn yẹn ló ṣe máa nọpá nẹsẹ̀ ní. Ìṣẹ́gun Johnson náà àwọn ọmọ ẹnu yẹn á ṣù síwájú bí. Ṣé ń gbọ́ mi? Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ fún mi petition, ẹ má ṣe wàhálà, ẹ kò lọ sálágbọ̀n, máa gbà ń bẹ̀. Ọ̀rọ̀ ẹ fi kẹ́kẹ́ lẹ̀, ọ̀rẹ́ mi ni, ẹ filẹ̀ ṣọ̀gbọ̀ṣọ̀ ayò kan balẹ̀ ni, ẹ filẹ̀ tẹ́lọ̀ ọ̀ràn. Ẹjọ́, ṣé kẹ́kẹ́ ló ránṣọ? Ṣé kẹ́kẹ́ ló ránṣọ? Ló ránṣọ òbí kẹ́kẹ́ tẹ́lọ̀ ọ̀ràn, ṣé òun ló ránṣọ fún Kóra Òbídì ni? Ẹ dá mi ló, gbogbo yẹn, ẹ dá mi ló. Ẹ dúró, Instagram ti lọ, jẹ́ kó sáré padà wá. Ẹ sọ fún gbogbo wọn kí pẹ́sì. Ẹ dúró. Ah, ah, ah. Ẹ dúró, Instagram ti kú. Instagram ti kú. Nǹkan tí mo dẹ̀ máa avoid ni. Nílò abẹ́lé ló ránṣọ kóra yẹn. Ṣé tẹ́lẹ̀ àwọn kẹ́kẹ́ ló ránṣọ kóra òbídì yẹn ni? Ẹ sọ fún mi. Olóṣì, ó gbàgbọ́, ó tọrọ bára lórí íńtánẹ́ẹ̀tì títí tí wèrè last cheapest material lọ́ fi rán red carpet fún wèrè wá sọ tán. Ó ní Davido òun fẹ́ lọ after party Davido, ó ṣe bẹ́ẹ̀ tí ó mọ̀ òun. Báwo ló ṣe máa mọ̀ ẹ́? Èèyàn gbọ́dọ̀ rìnrìn dọ̀tí dọ̀tí. Ẹ jẹ́ kí n sáré parí ọ̀rọ̀ mi, ebi ń pa mí. Yes, mo rí trending video kan tó ń lọ káàkiri regarding Mercy Aigbe, sorry, ọkọ Mercy Aigbe, Mr. Adeoti. It is so unfortunate pé ibi tó bá ti jẹ́ ká bá ọgbọ́n, stupidity la máa ń bá ń bẹ̀. Am I communicating? I might not be communicating to everybody now. Yeah, but I will tell you the truth. Wọ́n ní wọ́n ṣe wedding party kan l'Amẹ́ríkà. So peradventure, first wife ẹ̀ ó wà ní party yẹn, Mr. Kazeem náà wà ń bẹ̀. Now let me put this straight out there.
Ẹ lọ máa wo gbogbo interview Mr. Kazeem Adeoti. He never said he left his first wife. He said pé òun ò bá first wife òun jà, òun kò fẹ́yàwó mi ni. Am I communicating? Mo wá rí tí gbogbo yín ń gbé kiri tẹ́. Bisola Badmus is one of my favorites. Ṣé ń gbọ́ mi? Now, let me put this straight out there. Mr. Adeoti, in all his interviews, kò ever sọ pé òun ò fẹ́yàwó first wife òun mọ́. So going to party now, tó pàdé ara wọn bẹ̀, tó náwó fún, even kó wá sọ pé òun ò fẹ́ bọ̀bọ̀ yẹn, kó sọ pé òun ò fẹ́ ìyàwó ẹ̀ yẹn gan mọ́, ìyẹn first wife. Tá bá ń jà bíi kákúkọ̀, èmi àti bàbá ọmọ mi ò tà wá nínú ayé la múlé. Abẹ́ gbọ́ mi. Mo wá ń sọ fún yín sí pé Mr. Adeoti kò sọ pé òun fi first wife sílẹ̀. First wife ni ò ṣe bí àgbàlagbà lẹ́yìn ọmọ mẹ́ta, grown up children. Ó wá ń bọ́kọ ẹja pé ó fẹ́yàwó kejì. Says who? Ọ̀rọ̀ yẹn ọjọ́ mi ni. Náà mo wá ń sọ fún yín sẹ́, tó bá jẹ́ pé Mr. Adeoti bá first wife ẹ̀jà sẹ́, ṣé ń gbọ́ mi? Wọ́n wá pàdé party, wá ṣe bí faculty many of you kò ṣiṣẹ́ mọ́. Mo ń sọ fún yín sẹ́, ẹ jẹ́ ká assume pé Mr. Adeoti àti first wife ẹ̀ wọ́n wá ti jà, wọn ò sọ̀rọ̀ mọ́, wọ́n wá pàdé ní party. Ṣé ìrìtẹ́rí Mr. Adeoti yẹn is a peaceful man, and Islam to be precise. Ó wá rí ìyàwó ẹ̀, kò wá ní dìde lọ náwó fún. Sórí burúkú bá gbogbo yín ni. Ẹ wá ń come for Mercy. Mercy ojú tiẹ̀ o, Mercy ojú tiẹ̀ o, àbó lórí burúkú ní ni. Mercy fẹ́ gbé ní ọkọ. The last time tí mo check, Mr. Adeoti is a Muslim and is entitled to 100 wives. Tẹ́mi ẹ̀ bá gbé. Mr. Adeoti is a Muslim, is entitled to 100 wives. Ó lóun ò bá yàwó òun jà, ó máa ń sọ. Mo ti gbọ́ interview tó ti sọ. So why you all jubilating pé ó ti lọ báyàwó ẹ̀? Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Ibi tá yìí ń lọ nílé ayé yìí, ọkùnrin kan yìí máa fẹ́yàwó márùn-ún. Ìwọ tó ń ṣe me and my husband, tètè máa. It is Nigeria's hypocrisy for me. Àwọn tó ń bú Mercy, ẹ jẹ́ ká yin Mercy ṣá. Ó ní yiniyini kó lè ṣe mí. Ẹ lọ wo gbogbo antecedent Mercy. Ṣe fẹ́ fi wé sí Ìyábọ̀ ni? Ìyábọ̀ olórí burúkú tó jẹ́ pé gbogbo okú ọkọ lọ́kọ ló ti dó tán, kò ready láti settle. Paul bàbá oní alápò ògbẹ́ta tó kò bí pọ́ máa settle pẹ̀lú, ó tún bọ́ta, "I don't want to marry, I just want to be travelling." Tí Mercy bá fẹ́ dóko, Mercy is up to the task. Ẹ jẹ́ ká yin ọmọ yìí, ó fẹ́ settle down ni. Ò mọ ibi tó rí máa dá ẹ sí. Mo máa ń sọ kíní kan, I don't condemn people, especially àwọn tó bá fẹ́ ìyàwó kíní, ọkọ kíní, ọkọ kejì. Ibi tó rí bá sọ pọ́n máa dé ni. Àkọsílẹ̀ Olúwa kò ní tàsé láyé yìí. Ẹ̀yin olórí burúkú, ẹ̀ ń celebrate second wife tí Paul ló gbé, Paul, Peter and Paul, ṣùgbọ́n ẹ̀ ń condemn Mercy. It is Nigeria hypocrisy for me. Ẹ̀ get mi ni. Mercy mọ̀ ẹ́ pé ilé orogún lòun ń lọ. Mercy tó sọ pé òun máa fẹ́, Mercy tó sọ pé òun fẹ́ fẹ́ Adéòtí, ó mọ̀ ẹ́ pé ilé orogún lòun ń lọ. Kí ló dé tẹ̀ mú paracetamol sórí ọ̀rọ̀ ọlọ́rọ̀? Mercy fẹ́ gbélé ọkọ, ó fẹ́ ní adé orí, ẹ jẹ́ ká support ẹ̀. Kò ń ṣàwọn olórí burúkú tó ń rìn kiri orí social media, tó ń dóko olóko, tó ń dóko ọlọ́kọ lẹ́yìn. Ṣáde ò ti fìyàwó ẹ lẹ́ni? Ẹ sọ fún mi. They are together. Tó bá jà pátápátá ni ẹ rá àwọn ọmọ ẹ̀ tó bá lọ ń gbé lẹ́pọ̀tù ni. Ìkọ́nà ọmọ Adéòtí gan wà nù fídíò tí Mercy ṣe náà, wọ́n bá polówó. Ẹ ti rí pé relationship wà láàrin àwọn ọmọ àti bàbá wọn ni. Ìyàwó first wife tí ò dẹ̀ gba Mercy sí, tó bá yá òyì máa gbà. Ẹ lọ kọ sílẹ̀. Ìtorí ojú ìyàwó Adéòtí tèmi wò lánàá tó jókòó sórí iṣẹ́ ẹ̀, ó yìí nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Olórí burúkú jíswèrè ló fẹ́ dàárín wọn rú. Ó yìí nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ẹ wo bó ṣe jókòó. Ó yìí nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ẹ fi wọ́n sílẹ̀. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń bú Mercy, ọkọ yìí ní freaking big deal ní nǹkan tí Adéòtí ṣe fún first wife ẹ̀ lánàá. Mo ń sọ fún yín sẹ́ pé bàbá ọmọ mi, èmi àti ẹ ti jà, èmi àti àsímọ́, sorry, but we still talk. Tí bá rẹ tó ń lọlé ẹbà, máa ṣe shopping, ẹbà kó fáwọn ọmọ ẹ̀. Èmi àti ìyàwó ẹ̀ ń sọ̀rọ̀. Nǹkan tó ń pè ní maturity nìyẹn. A fẹ́ra mọ́, a lè súnmọ́ra wa mọ́.
Ó ti níyàwó tiẹ̀, ó ti raise family mi. But yín ò sọ pé kémi àti ẹ̀ dọ̀tá. We are still gonna be friends forever. If not for anything, just for the sake of that beautiful, lovely son tájọ nípọ̀. Máa ń pìtì ọkọ àtìyàwó tó yẹ pé tó bá jà, ọ̀ ní sọ̀rọ̀ mọ́, wọ́n máa dọ̀tá ara wọn. No! Èèyàn kan gbọ́dọ̀ behave maturely. Èèyàn kan gbọ́dọ̀ act the bigger person. Àbí kan tí mo sọ yé yín? Somebody should ask the bigger person. Mo dẹ̀ sọ fún yín lẹ́nìí sẹ́, tẹ́ bá wo Mr. Adeoti, is a peaceful man. Mélòó Mr. Adeoti is a Muslim, for crying out loud. Ẹ wo lórí burúkú ìkọ́nà àwọn ọ̀rẹ́ yẹn tó ń náwó fún woman yẹn, tó ń ju owó fún. Ẹ jẹ́ kí TikTok padà, TikTok tó ti lọ. Abeg get me. Ẹ wò gbà tó ń náwó fún màá yẹn. Ẹ wò kọ́nà àwọn ọ̀rẹ́ máa yẹn, ó ń ju owó bá woman yẹn ni. Mr. Adeoti láti gbà pé kó stop it. He doesn't want anybody to disrespect her. That is what we call an intelligent, down-to-earth man. He respects his wives. So let Mercy breathe. Wàsíù tún ti mú pé ó tún ti mú TikTok wálé. Mi lọ sí TikTok mà tó mò ń lọ sìn. Àbí kan tí mo sọ yẹn yín? Ẹ fi Mercy sílẹ̀. Ẹ ṣáà ń dúró pé ẹ máa wò parí wọn, ẹ máa wò parí wọn, ìparí yín ló máa rí lórúkọ Jésù. Ẹ tó bá ń gbàdúrà kí Mercy kúrò níbi tó wà yẹn, because ọmọ yẹn fẹ́ gbélé ọkọ. Ìyábọ̀ Òjó sìn, aṣẹ́wó ló yàn láàyò kó máa fi òbó ẹ̀ ṣe nǹkan àlejò fáwọn ọkùnrin lórí íńtánẹ́ẹ̀tì. Mercy yan pé òun fẹ́ gbélé ọkọ láàyò ni. Ẹ jẹ́ ká filẹ̀. And man tó lọ báyìí kò lọ bá Christian, Muslim ló lọ fẹ́. Mẹ́lòlúwa wí. Why are you castigating her? Why? Ó fẹ́ ọ̀rẹ́ ọkọ ẹ̀, ó fẹ́ ọ̀rẹ́ ẹ̀, ó fẹ́ ọkọ ọ̀rẹ́ ẹ̀. Ta ló sọ fún ipò ọ̀rẹ́ Mercy níyàlé yẹn? Ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀, kò wá dú ọkọ yín. Ìyábọ̀ tó ń dú ọkọ yín kiri, ẹ̀ bàjá. Ẹ fi sílẹ̀. They are matured people. All of them are matured. Ẹ̀yin kọ́ lẹ máa tó lé wọn fún wọn. The man is still pretty, pretty much with his first wife. Bisi Gold, ìyá ẹ̀ ò ní jèrè, ó máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú ni. Olórí burúkú, máa block ìyá aláìyá ẹ̀ tí máa ṣe tán. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ọmọ àríbánú jẹ́ ọmọ. Orí burúkú ló máa ṣe. Bó ṣe sọ pé mẹ́sàn ló burúkú yẹn, ó máa ṣòfò ni, ó máa sọmọ́nu ni. Gbogbo nǹkan tó ń pa ilẹ̀ máa pa ilẹ̀kùn ni. Bisi Gold, ìyá ẹ̀ ò ní jèrè ẹ̀. Olóṣì, tẹ́ bá dẹ̀ máa wò bẹ́ẹ̀ yẹn, ọjọ́ 2K ní lórí íńtánẹ́ẹ̀tì, owó ló máa tọwọ́ kiri, a máa ṣóbò lẹ̀ bí ìyá àvátà. A ní kọ́mọ wá ṣóbò sílẹ̀ fún wọn. Wàá jẹ gba ẹ̀jẹ̀ ń ṣe tán. Ìyá ẹ̀ ò ní jèrè ẹ̀. Pollinator, and you call yourself a married woman, and you can say this. Ilé ò ní tòrò. Ilé ẹ̀ ò kò ní tòrò fún nǹkan tó kọ yẹn. Ẹ̀yin olórí burúkú. You can go and put on your live video and make a video. But I just want to tell you all this afternoon. Gbogbo pé ọkọ Mercy ó náwó fún first wife yẹn is not a big deal at all. It is not a big deal at all. Then, if you are not broke internet user, then go off my page. You don't have to be on my page. You don't have to be on my page. When I'm talking about something, stop cursing people. Obìnrin ni ẹ́. Báwo ló ṣe ń pe Mercy ní home destroyer? Ipò fẹ́ ọkọ mi lẹ pé home destroyer. Tó bá jẹ́ home destroyer, ṣáájú ò ti máa lọ báyàwó ẹ̀. I cannot be nice. Think, ẹ máa ronú pẹ̀lú common sense yín. Ẹ pé Mercy ní home destroyer. Tó bá jẹ́ home destroyer, ajé ò tí wọn bí bàbá ńlá bàbá ẹ̀dá kó lọ bá woman yẹn. Ẹ gbàgbé ẹ̀. I will block them. Ẹ má worry. Tí bá ti ṣe tó máa block wọn. I'm being honest. Nǹkan tẹ́ fẹ́ gbọ́ kọ́ ni máa sọ. That is why I'm different from many of these stupid bloggers. I'm being honest. I'm being sincere with myself. Ohun mò ń sọ fún yín, ẹni tó ń fẹ́ mi tá àjọ sí mọ́sẹ́, ó fẹ́yàwó mi. I relate. Mo yìí ń báyàwó yẹn sọ, mo yìí ń send nǹkan sí wọn, wọ́n yìí ń send owó sí mi kí n bá wọn ra nǹkan bí. That is how it should be. The fact pé àjọ sí mo sọ pé ká para wa. Bisi Gold, Ó máa ṣọ́kú ni. Ìyá ẹ̀ ò ní jèrè, olórí burúkú. Òrí bágbádá lówọ̀ tó fi ṣe kaba ní àmọ̀. Òrí bó ṣe rí, olóṣì àwọn bẹ́gibẹ́gi. Mo ti block ìyá ẹ̀. Àbí nǹkan tí mo sọ yé yín? I'm just being honest. I'm just being honest here. Sometimes mo ti sọ fún yín, I will say what you want to hear. Sometimes màá sọ nǹkan tí ẹ fẹ́ gbọ́. You don't have to agree with me. Fair enough. Ẹ máa tanra yín polygamy. Ẹ máa tanra yín. Àní tó bá yá sẹ́. Ṣé ń gbọ́? Tó bá yá sẹ́, wọ́n yìí máa impose ọkùnrin kan, obìnrin márùn fún gbogbo yín. Because population obìnrin gan pọ̀ ju ọkùnrin lọ. Ẹ pé àwọn ọkùnrin gan ò má rí mọ́. Ìgbà tó yẹ pé àwọn bí ìyá àvátà wọ́n ti ṣòbò lábàṣà sórí íńtánẹ́ẹ̀tì already. Òbò wá jọkùnrin lójú gan mọ́. Anyway, ẹ jẹ́ kí n máa lọ. Màá rí yín later. You don't have to agree. I'm not forcing you to agree with me. I'm just saying it. Ipe ẹ lè sọ̀rọ̀, ẹ lè put opinion yín nípa Mercy, but don't curse her. Don't I'm even gonna ignore comments. Ẹ má wà bí kẹ́ wá máa curse ẹ. She's my person. She's my person. I don't talk to her, but mo rí pọ́mọ tó fẹ́ gbélé ọkọ ni, and she's very hardworking. Ẹ bá mi mú nǹkan tí Ìyábọ̀ gbélé ayé ṣe síta. Ìyábọ̀ is not hardworking. She's living from hand to mouth. She's living on men's prick. Bí kó dóko sùlẹ́lẹ́lẹ́ ní kó dóko Dino Melaye lọ́la, kó ṣe oríṣiríṣi àbàṣà yánmayànmá. I like upright ladies. I love hardworking ladies. Ẹ bá mi mú kọ́kọ́ síta sẹ́. Ta lè pè mọ́ Ìyábọ̀? Bí oko Sulaimon, bí oko Dino Melaye, bí oko ọba Níkòró, bí oko jágajàga Paul lẹ máa pè mọ́. Tí Ìyábọ̀ náà bá ṣe dáadáa lénìí, mo máa bọ́ta náà, mo máa celebrate ẹ̀. Bọ́ ẹ sọ fún kó lọ wá ṣẹ́ṣe, there is dignity in labour. Kó yẹ máa sunkún tọkùnrin bá jù sílẹ̀. Àdà fún yín mọ́mì, many of them tó ń condemn Adéòtí ìsìn, tó bá tòsí wọn, gbogbo wọn ló máa ṣí òbò lẹ̀ fún dádúbúlẹ̀ ṣí òkè ni. Stop condemning. Mi ní kẹ́ máa bú Mercy, bọ̀ kẹ́ máa sọ pé ẹ ó dá lérú, kó dá lérú. Muslim ni máa yẹn. Christian tẹ, ok, ẹ wo gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀, ṣé kí n ṣọ́ọ̀kì yín? Many of àwọn pastor yín tẹ̀ ń wò yẹn, wọn ò fẹ́ àwọn obìnrin yẹn legally sínú ilé o. Me and my wife ló ń ṣe fún yín o, but 99% of them, àìmọye ọmọ tó wà ń ta tán kó síta tán ná. Ó dijọ́ tó bá kú kẹ́ tó ọmọ tó máa wá, ọmọ ọ̀tá tó máa kó wọlé. But nǹkan tí mo ṣe like Muslim yẹn, Muslim man will marry them with their full chest. So don't let us condemn. Tabarobìnrin tó fẹ́ gbélé ọkọ, ẹ jẹ́ ká appreciate ẹ̀, ká support ẹ̀, ká gbàdúrà fún pé ilé ọkọ tó ń lọ àtù lára. Tí ó bá dẹ̀ tù lára náà, tó bá bọ́ta, àwa iná la máa bu. Àbí kò yé yín? So gbogbo pé máa yẹn ó náwó fún first wife ẹ̀, wá ń bú Mercy, báwo ló ṣe jọra wọn? Kò jọra wọn. Adéòtí ò sọ pé òun fi first wife òun sílẹ̀. Ó máa ń sọ lójoojúmọ́ tó bá interview ẹ̀, "She's still my first wife." Kò dẹ̀ lóun fi Mercy sílẹ̀. Of course, Mercy mọ ìpó ní family kó tó fẹ́ náà. So tó bá lọ kí family ẹ̀, kí ni biggie? Kí ni biggie? Mercy tó lọ torí bọ polygamous home, ó ti gbogbo nǹkan tójú ẹ̀ bá rí bẹ́ẹ̀ ló máa fara mọ́ náà. So you don't have to be saying Ọlọ́run mu ó ti lọ báyàwó ẹ̀, ó ti fi Mercy sílẹ̀. Kò fi sílẹ̀. Together forever ni wọ́n, for better for worse lọ́jọ́ sign. Àwọn dẹ̀ láǹfààní tọ́jọ́ ń ṣe fúnra wọn. Nǹkan tí ilé ayé wà fún sí nìyẹn. Exactly. Ìtòrò jẹ́ Mercy ni. Exactly. Ẹ dẹ̀ máa attack, ẹ attack, ẹ fi sílẹ̀ please. Ẹ lọ mú many of àwọn ọmọ ọmọ ní tíátà tó wà ní ọkọ wa náà. Ọmọ yìí dẹ̀ maintain, ó maintain, ó forí tì í. Ah, ṣọwọ́ ni Adéòtí gbé fún ni? Mercy lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ náà, ó níṣẹ́ lọ́wọ́ náà, kò ti torí owó lọ fẹ́ Adéòtí náà. Unlike Ìyábọ̀ olórí burúkú, ó ní pátá gígan, ẹlẹ́nu wíwọ́ bí apá ajá, olórí burúkú olóṣì tó sọ pé bàbá Mohbad jókòó ti ogún. Nǹkan tí wọ́n fojú ẹ̀ rí Ìyábọ̀ adém. Gbogbo yẹn kó pẹ, ẹ má rìn kiri jù. Ẹ kó gbogbo petition yín kẹ́kọ̀ọ́ lọ sálágbọ̀n, máa lọ gbà ń bẹ̀. Ẹ jẹ́ ká máa lọ. Tí bàbá Mohbad bá dé, àwa sọ nǹkan tó bá bọ alágbọ̀n fún yín. Ṣe gbọ́? Ẹ ṣé. I love you also very much. God bless you. See you. Ẹ bá mi fi fídíò yìí ránṣẹ́ sí Wàsíù olóbùkún olè. Tó bá dá 30,000 ọmọ yẹn padà, àwọn alálẹ̀ àgbà lọ́wọ́ ẹ̀. Olóṣì, má lọ tún skin ẹ̀ ṣe. Your skin is not skinny. Skin àti skin Abíọ́lá Oríṣirílẹ̀ Ó jẹ́ kó lọ bá yín fi ìyẹ̀pẹ̀ ṣí ni. Pollinator kò tiẹ̀ ń bínú, ó tún kí mi, have a good day. Ṣá ní lẹ́tà ni? Ẹ jẹ́ máa lọ, ẹsẹ̀ ń ro mí. Abíọ́lá Oríṣirílẹ̀, gbogbo èèyàn ló ń bímọ, àmọ́ ẹ̀pọ́bìnrin máa ń jóná ni tó bá bímọ. Abíọ́lá Oríṣirílẹ̀, lọ ra cream gidi tó lọ ra àwọn skora iyẹ̀pẹ̀ yẹn kó fi ṣí ara ẹ̀. Your skin is not skinning. Ojú ẹ̀ ṣì síbẹ̀ ni. Ìgbà tó yẹ pé wọn náà ní sinmi, kó jẹ́ lọ ṣe operation ohun ẹ̀ yẹn. Ó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ń jà ìmọ̀ àwọn tó ń pè ó ní ip ní sọnù. Wàsíù, your skin is not skinning. Ó ti ṣiṣẹ́ ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́ kọjá kájàrà. Monday to Sunday ni. Kò ṣàfẹ́ yẹ kówó yẹn lọ sọ́wọ́ anybody. Àgbàyà ó ní crying and discharging. Ẹ jẹ́ àmà lọ, ó dàbọ̀. Bye. Gbogbo yẹn má ṣe wàhálà o. Ẹ kó gbogbo petition yìí kẹ́kọ̀ọ́ lọ sálágbọ̀n. Bàbá Mohbad bá mi gbà ń bẹ̀, wọ́n send ẹ̀ sí mi bí. Elégùṣì onípátá, oní red boxer, oní red sneakers, máṣí máṣí ló ṣe lánàá. Red boxer l'Elégùṣì fi máṣí trainers ẹ̀yẹ. Elégùṣì, ẹ má ṣe wàhálà. Bàbá Mohbad ń bọ̀ lálágbọ̀n lẹ́nìí. Ẹ kó gbogbo petition yìí kẹ́ bá mi kó fún wọn, á post ẹ̀ sí mi bí. Ẹ jẹ́ máa ló dàbọ̀. Máa rí gbogbo yín sùn. Bye, love you. I love you. Everything I've said here is coming from a place of love to all my followers, my fans, my lovers. Tí n bá ti sọ̀rọ̀ tí mo ti bú yín lọ́sàn-án, it's coming from a place of love. I love you all. God bless. Bye bye. Bye.